Tó bá dẹ̀ ṣetán pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe, wọ́n á lọ sórí Kìrìsìtẹ́nì. Tó bá ṣetán pẹ̀lú àwọn Kìrìsìtẹ́nì, wọ́n á tún máa lọ sórí àwọn ẹgbẹ́ wọn. Bí Boko Haram ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lórúkọ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ button kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Yàtọ̀ sí pé mò ń ṣe òṣèlú, ajá fún ẹ̀tọ́ ọmọ ènìyàn ni mí. Ẹ̀tọ́ ọmọ èèyàn ó include ẹ̀tọ́ láti sin ohun tí ó bá wù yín. Bẹ́ẹ̀ ṣe wà yìí, bó jẹ́ pẹ́ẹ̀nì tó wà lọ́yìn yẹn lẹ́sìn gègé, wàhálà tiyín nìyẹn. Kò sí ẹnikẹ́ni tó ní ẹ̀tọ́ láti sọ pé ẹnìkan ò lè sin nǹkan tó bá wù. Nǹkan tí constitution Nàìjíríà tí Nàìjíríà ní sọ nìyẹn. So pé wọ́n wá lọ sí Ìbàdàn, wọ́n lọ gbéyàn pé ó bú àwọn kan, nǹkan táwọn colonialist máa ń ṣe láyé ìgbà yẹn lọ́ọ̀ yẹn náà pè ní sedition. Sedition dẹ̀ ti end láti 1983. In fact, ara àwọn tí wọ́n sọ pé sedition ò dáa làwọn bàbá Belgore nílọrin, Justice Belgore àti àwọn Látàwúrà kan tó ń sọ nípa pé ẹni tí ò bá fẹ́ kán sọ̀rọ̀ òun, wọ́n ní kó fi òwú kó fi dí etí ẹ̀. Nǹkan tí Nigerian constitution sọ ni. Èmi ò mọ ẹni tó jẹ́ Tani Ọlọ́run rí. Mo kàn rí lórí Facebook pé wọ́n lọ gbéyàn láti Ìbàdàn, wọ́n ṣe ìwádìí, mo rí i pé àwọn kan ló lọ. Ẹni tó tẹ̀ ṣe arrangement yẹn kan tún sọ sórí Facebook. Kí ló dẹ̀ fà á tí ọ̀gá ọlọ́pàá ṣe lọ́wọ́ sí? Wọ́n sọ pé Tani Ọlọ́run ń bú ọ̀gá ọlọ́pàá. Ta ni ọ̀gá ọlọ́pàá tẹ́nìkan ò lè bú ọ̀gá ọlọ́pàá? Èmi ń bú president Nàìjíríà lójoojúmọ́, ṣóyè yín? President Nàìjíríà náà, ẹni tó bá wò ó lè bú. Ẹ̀tọ́ ọmọ ènìyàn ni láti sọ nǹkan tí ó bá wù. Tó bá dẹ̀ bú yín, tí ò bá tẹ́yìn, ẹ lọ sílé ẹjọ́, civil ilé ẹjọ́, ẹ lọ pé ẹnìyẹn lẹ́jọ́. Ẹ ní ẹ̀tọ́ láti gbé ọlọ́pàá láti lọ láti ìlú Ìbàdàn. Ibi tó ti lọ sọ pé wọ́n gba fake warrant, tó ń gbà upper area court kan ní nílọrin, wọ́n kàn lọ gba warrant. Upper area court ò ní jurisdiction ní another state. Nǹkan tí òfin sọ ni pé tíyàn kan bá ṣe ìjọba ní another state, ẹ lọ síbi tó ti ṣẹyẹ, ẹ lọ pe ẹnìyẹn lẹ́jọ́. But àwọn mọ̀ wípé tó bá pè lẹ́jọ́ ní Ọ̀yọ́ State, kò lè ṣeé ṣe náà ṣe lọ kidnap ẹ̀. Wọ́n lọ jí ọ̀gbẹ́ni yẹn gbé ni láti Ìbàdàn, wọ́n nà án. Nígbà tó ń dé, wọ́n sáré ṣe kangaroo court, wọ́n gbé lọ síwájú magistrate, wọ́n jù sẹ́wọ̀n. Wọ́n ti tú àwọn èèyàn wọn sínú ẹ̀wọ̀n. Bó ṣe ń dé lẹ́wọ̀n báyìí, wọ́n tún nà bọ̀bọ́ ẹ̀. Bá ṣe ń sọ̀rọ̀ yìí, kò lè dìde lórí ẹsẹ̀ kan. But wọ́n ṣe ìkíní tí àwa máa dá sí ọ̀rọ̀ àwọn èèyàn ní oríṣiríṣi. Ṣé bí mo ṣe wà yìí, gbóhùn yìí o, kẹ́ jẹ́ mùsùlùmí o, bájà fún yín tí wọ́n bá fi ọwọ́ ọlá gbá yín lójú. Tẹ́ bá jẹ́ Christian ni o, Christian ni o, máa jà fún yín. Bẹ́ẹ̀ jẹ́ ní ìṣẹ̀ṣe, máa jà fún yín. Bẹ́ẹ̀ tẹ̀ sí nǹkan kan rárá, tó bá fi ọwọ́ ọlá gbá yín lójú, á jà fún yín. Àwọn tí wọ́n ṣe àṣemáṣe yẹn, àṣírí wọn ti wá tún sìn. Ojoojúmọ́ ló wà lórí Facebook tó ń defend ara wọn pé eléyìí ó ṣọ̀rọ̀ ẹ̀sìn o, wọ́n bú bàbá wa ni o, wọ́n bú màmá wa ni o. Kò dẹ̀ sí ẹni tó mọ̀yàn bú tó àwọn tó ń sọ̀rọ̀ yẹn. Ẹ mọ̀ pé Yorùbá wọn dùn dáadáa, kò sí ẹni tí wọ́n lè bú. Wọ́n ní ó sun ìwé kan ni o. Àwọn náà sun, wọ́n sun ìwé oríṣiríṣi lójoojúmọ́, wọ́n sun nǹkan eléégún, ìmí inú wọn pààyàn lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Nǹkan tí a ní láti sọ fún ọ ni pé ṣé ẹni tí wọ́n ń pè ní Ọlọ́run Olúwa kò ń ṣe ẹni tó weak tí ẹ ní láti máa jà fún. Ṣebí Ọlọ́run ni ó dá ayé àti ọ̀run, àbí? Kò táwọn ń preach nìyẹn o. So Ọlọ́run tó dá ayé àtọ̀run yẹn nìyẹn kan wá máa ní wá jókòó sínú ìlú kan, wá ní pé òun fẹ́ jà fọlọ́run. Ìyẹn gan-an ó lè jẹ́ kí Ọlọ́run kó bínú sí yín, torí ẹ̀ ń fìwọ̀ sí, ẹ̀ fi ń kan Ọlọ́run ní ẹ máa sọ pé ẹ máa jà fún. Ó dàbí pé kẹ́ ní Adìẹ ń sìn kó ló máa jà fún yín, kó ló ń fẹ́ lọ sí kóòtù fún yín ní láti lọ jà fún yín. Ṣé adìẹ ń ṣe lọ́ọ̀yà ni? Adìẹ ń ṣe lọ́ọ̀yà ni? No, but anybody, ẹ jẹ́ kí ó yé àwọn èèyàn wa pé anybody ò ní ẹ̀tọ́ láti fi ọwọ́ ọlá gbá ẹnikẹ́ni ní ojú. Wọ́n rò wípé ọ̀gbẹ́ni Tani Olohun yẹn pé à tó bá fìyà jẹ ẹ, wọ́n á wá bẹ̀ wọ́n, wọ́n á wá filẹ̀, wọ́n á máa fi dẹ́rù bà. But àwọn ò mọ̀ pé kékeré lakẹ́rẹ́ abẹ́rẹ́ kéré kò ń ṣe mímì fàdíẹ̀, ó ti há wọn lọ́rùn sìn. Ìgbàkigbà tí ọ̀gbẹ́ni yẹn bá jáde, àwọn náà lẹ́nu lẹ́sìn pé ah, kò yẹ ká máa ṣerú nǹkan báyìí náà. Kó tí mo fẹ́ sọ fún yín kẹ́yìn ni pé nílùú Ìlọrin, nígbà táwọn Sàràkí tán kó gbogbo ìlú yẹn tán kó mọ́ra, tán sọ wọ́n di amúnisìn, wọ́n lọ ṣe ẹjọ́, àwọn náà gba akọ̀ǹkan pa wọn lórí ẹ̀rọ ayélujára. Wọ́n lọ gbé, wọ́n lọ pè á lẹ́jọ́. Same thing náà ni wọ́n lọ get magistrate kan, wọ́n ṣe wúruwúru, àwọn wá Sowore o, àbá kojú bo wọn, bá wọn fà á títí. Wọ́n seize owó mi tó ń lọ bí $120,000 làwọn Sàràkí seize nígbà tán sì wà ní agbára. Díẹ̀ ni pé ẹ máa sọ fún àwọn alágbára tó wà mẹ́rin pé power is transient, àfọwọ́bà filẹ̀ nílé ayé. Ṣé rí àwọn tẹ́rọ pé wọ́n lágbára ń sin àwọn ẹni ló máa di alágbára ọ̀la? Àmọ́ ẹnikẹ́ni tó bá di alágbára, a gbọ́dọ̀ fún wọn láyè láti fìyà jẹ ẹnikẹ́ni. So nígbà tá a bá wọn fà á títí títí tí àwa la bẹ̀rẹ̀ nǹkan tó ń pè lọ́tọ́gẹ́ nílùú Ìlọrin, tá a fi gba ìlú Ìlọrin lẹ̀ lọ́wọ́ àwọn fámìlì Sàràkí. Ṣó yé yín? So kò ní sí wa ìgbà yẹn náà. Nígbà tá a lọ sí kóòtù, wọ́n kó àwọn èèyàn wa, wọ́n ná àwọn èèyàn wa, wọ́n fẹ́ ná wọn fọ́ lójú. Ọlọ́pàá náà tẹ̀lé wọn. Gba ní fídíò ń fa arábìnrin kan láṣọ ya fún mi lórúkọ ẹ̀, ọmọ Ìlọrin ló tẹ̀lé wa. Kí ló dé máa seize owó Sowore? Ìgbà yẹn mo wà l'Amẹ́ríkà. Gbàtà ja ìjà yẹn tán làwọn ará Ìlọrin wò pé ó mà ṣeé ṣe láti bá àwọn Sàràkí jà. Bọ́ọ̀rọ̀ ó tó gẹ́ ṣe bẹ̀rẹ̀ nìyẹn o. Ó tó gẹ́, ó tó gẹ́, everybody ń ṣe ó tó gẹ́, but àwọn olótógẹ́ ń sìn, wọ́n ti gbàgbé, wọ́n ti gbàgbé àkúnlẹ̀yàn, àbí àwọn náà ti ń ṣe kíni, wọ́n ń bùgà. But ó máa tó yé everybody pé ẹnìkan ò ní ẹ̀tọ́ láti fi ìyà jẹ ẹnìkejì nítorí ẹ̀sìn. Àbọ̀rọ̀ mi ni pé àparò kan ò ga jù kan láyé, àfi tó bá gorí ebè. Tẹ́ bá dẹ̀ wà lórí ebè tápàrọ̀ yín ṣẹ̀ṣẹ̀kúṣe, wọ́n á fi òfin, wọ́n á fi wú ebè yẹn lẹ́sẹ̀ lábẹ́ ẹsẹ̀ yín, kẹ́yìn náà lè mọ̀ pé gbogbo we are all equal before the law, we are equal also before God. So ẹ̀yin ò lè wá máa ṣe iṣẹ́ tí ẹ lè wá máa ṣọ Ọlọ́run lórí àwọn èèyàn, ẹ lẹ́tọ̀ọ́ láti ṣerú ẹ̀. Finally, anybody ló ní ẹ̀tọ́ láti ṣe ẹ̀sìn tó bá tẹ́ wọn lọ́rùn. Ta ni Ọlọ́run tó ń sọ yìí is a Muslim, Mùsùlùmí ni. So Mùsùlùmí oppress Mùsùlùmí. Ẹ lè sọ pé bí a kò ṣe Mùsùlùmí, but orúkọ Mùsùlùmí ló sì ń jẹ́. Ó mọ Quran, ó dẹ̀ tún ṣe ìṣẹ̀ṣe. Kí ló ń bí wọ́n nú fún pé gbogbo àwọn tó ń ṣe Quran tó ń tún fi ewé àti egbò àti làpálàpá tí bí a ṣe wà ní ìṣẹ̀ṣe ti wà kí ẹ ní ẹ̀sìn tó délẹ̀ Yorùbá, gbogbo ń tàṣírí wọn kó tó ń ta wọn lára ní tí wọn ò fẹ́ sọ síta. Àmọ́ mo ṣe sọ, àwọn ò ní ní problem pẹ̀lú anybody, but ẹnikẹ́ni ò ní ẹ̀tọ́ láti fìyà jẹ. Bó tún jẹ́ president Nàìjíríà tó bá múyàn lónìí, tá a bá mọ̀ pé kò tọ́, àwa á gbà sílẹ̀ lọ́wọ́ wọn. Òun ni bàbá Fálànà ṣe dá sọ̀rọ̀ yẹn pé àwọn gan wọ́n fẹnu ara wọn sọ pé Fálànà náà ti wá gba àwọn lẹ́rìí nílọrin nígbà táwọn kan fìyà jẹ wọ́n. So tí Fálànà bá fi wọ́n lẹ̀ ńgbà yẹn, ṣáwọn náà lè wá di alágbára lẹ́nìí tó wá tó wá ní tó ń lọ kidnap yàn láti Ìbàdàn? Tó bá dẹ̀ ṣetán pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe, wọ́n á lọ sórí Kìrìsìtẹ́nì. Tó bá ṣetán pẹ̀lú àwọn Kìrìsìtẹ́nì, wọ́n á tún máa lọ sórí àwọn ẹgbẹ́ wọn. Bí Boko Haram ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Wọ́n ní àwọn kan ń jó ṣọ́ọ̀ṣì, àbí wọ́n ń bọ́ǹbù church, Catholic Church. Ìgbà tó yá, wọ́n bẹ̀rẹ̀ sí ń lọ from mosque to mosque ní north.
I've gone through all this before.
In fact, one of the cases we are going to use, tá bá máa lọ High Court, ni pé is Otto Nwankwo and the state. Incidentally, Judge Belgore was on the panel. But Olatawura said,
Yes, sir.
This was the law that declared sedition law illegal. Pé the white people that brought the law thought we were an illiterate mob.
Yes, sir.
And they do not have such law in their country. And that the freedom gained from our colonial master must not be toyed with.
That's right.
And that we must resist any attempt to use the machinery of the state to harass political opponents. That criticism is indispensable in a democratic system.
Absolutely.
And that was when they declared sedition law illegal, which is like this one. In other words, and they said, if you feel too irascible as a public officer and you don't want to be criticized, cover your two ears with cotton wool. Right?
Yes, sir.
And they then said, if you feel offended by any publication, sue for libel where you put your own reputation in issue.
Yes.
Eh? Because if you want to be a public officer, you must be transparent. So that was 1983. So that law was declared then. So ìlànà ilé wa ń gbé criminal libel káàkiri.
Ní 2023.